Sí. Ìrànlọ́wọ́ dìde fún mi. Mo fẹ́ máa pọ̀ sí nínú ọlá, mo fẹ́ máa pọ̀ sí nínú ìbùkún, mo fẹ́ máa pọ̀ sí nínú ìṣẹ́gun, mo fẹ́ máa pọ̀ sí. Mo fẹ́ borí. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú mi. Olúwa ṣàánú mi. Àmì púpọ̀ sí fi sí mi lára. Àmì púpọ̀ sí fi sí mi lára, fi sáyè mi lára, fi sọ́mọ mi, fi sọ́kọ mi, fi sáyà mi lára. Mo fẹ́ máa pọ̀ sí. Mo fẹ́ pọ̀ sí. Nínú ọlá, mo fẹ́ pọ̀ sí. Sọ pé mo fẹ́ pọ̀ sí i. Olúwa mú mi pọ̀ sí i. Àmì púpọ̀ sí fi sáyè mi. Fàmì púpọ̀ sáyè mi. Àmì púpọ̀ sí fi sáyè mi. Fi sáyè ọmọ mi. Fi sínú iṣẹ́ mi. Fi sáyè ọkọ mi. Ayé aya mi. Bá Ọlọ́run sọ̀rọ̀. Gbàdúrà, ó wà bí lásán, ọwọ́ fúndi kan ni. Owó fúndi kan ni. Bá Ọlọ́run sọ̀rọ̀. Bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run jẹ́ ń pọ̀ sí i. Fàmí púpọ̀ sáyè mi. Fi sórí iṣẹ́ mi. Fi sórí ọmọ mi. Fi sínú ayé mi. Lórúkọ Jésù Olúwa wa. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ dára púpọ̀ sí wa. A fògo fún yín bàbá lórúkọ Jésù. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run, mo gbàdúrà fún gbogbo ọkàn tó wà níbí lénìí kí ẹ fi àmì púpọ̀ sí sáyé wọn. Nínú ọlá kan pọ̀ sí, nínú owó kan pọ̀ sí, nínú ọrọ̀ kan pọ̀ sí, nínú ìbùkún kan pọ̀ sí, nínú àlàáfíà kan pọ̀ sí. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Gbogbo iṣẹ́kíṣẹ́, ọwọ́kọ́wọ́ láyé yín, ọ̀run ká kúrò lórúkọ Jésù. Gbogbo ẹni tó sọ̀rọ̀ ẹ̀dí kanna jẹ́gbọ́nú ayé tó lòun ní fa yín lọ́rùn sílẹ̀, tó láfi tó ń bá rí yín, àfi tó ń bá mú yín, àfi tó ń bá bá yín, àfi tó ń bá fi àsìkò yín tàbí ayé yín ṣòfò, irú ẹni bẹ́ẹ̀ ilẹ̀ ọ̀lànà gbé mi lórúkọ Jésù. Àánú sọ̀rọ̀ lórí rẹ, lórí ọmọ, lórí aya, lórí ọkọ, lórí iṣẹ́, lórí gbogbo ìrìn àjò yín. Àánú sọ̀rọ̀ lórúkọ Jésù. Ẹ ṣe rere, ọkàn yín ó balẹ̀, ojú ò ní tì yín. Ẹ ti bẹ̀rẹ̀ dáadáa pẹ̀lú Ọlọ́run ní oṣù yìí, Ọlọ́run ó bẹ̀rẹ̀ dáadáa pẹ̀lú yín. Ẹ rà sí yọrí ṣe lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí níbi tí ìran mi ò dé rí fún rere. Sọ pé mi ló kàn. Gbogbo àwọn tó fẹ́ ní ìmúṣẹ rere inú ọdún yìí, sọ pé mi ló kàn. Gbogbo àwọn tó fẹ́ lu àlùyọ ní gbogbo ọ̀nà, sọ pé mi ló kàn. Olúwa fẹ́ kẹ́ ẹ pọ̀ sí i. Olúwa fẹ́ fi àánú sọ ẹ́ di púpọ̀. Olúwa fẹ́ ṣẹ́ gbogbo ogun alénimọ́dẹ̀yìn láyé yín. Olúwa fẹ́ ṣe àtìlẹ́yìn fún yín. Lónìí mo bá yín sọ̀rọ̀ lórí fi ojú àánú rẹ wò mí. Kókó ọ̀rọ̀ mi fún yín láàárọ̀ ẹni yẹn, fi ojú àánú rẹ wò mí. Ìgbàkigbà tí ojú àánú Ọlọ́run bá wo ẹnìkan, ẹnìkejì rẹ yóò fojú àánú wò ẹ́. Ìgbàkigbà tí Olúwa bá fi ojú àánú sẹ́nìkan lára, gbogbo ohun tí bá ń ṣe á máa dùn ṣe. Ìgbàkigbà tí Olúwa bá ní ìwọ ọmọ mi ń fojú àánú wò ẹ́, ìwọ nìkan ló máa ṣe. Ọjà tó ń tà, ìwọ nìkan ló máa tà. Iṣẹ́ tó ń ṣe, wọn á ní kò sẹ́lòmíì láìsí wọ. A ti fojú àánú wò yàn ni. Olúwa fojú àánú rẹ̀ wò mí. Tá a bá ti wà níbẹ̀rẹ̀ ọdún bíi eléyìí, a nílò láti wá Ọlọ́run ká tó wọ àárín ọdún. Tá a bá ti wá wọ àárín ọdún, a nílò láti bá Ọlọ́run rìn tá a fi dópin ọdún. A wà lè máa ṣe àṣàrò pé kí ni mo rí mú ní 2024? Ǹjẹ́ mo rí nǹkan kan mú bí? Kí ni ọwọ́ mi tẹ̀ ní 2024? Ìbẹ̀rẹ̀ báyìí láti máa ń bẹ̀rẹ̀. But kó owó tó tó nǹkan, kó tó tẹ nǹkan, a nílò àdúrà. Kì í ṣe àwọn àdúrà tá a máa ń gbà bí ẹni pé a fẹ́ fagídí mọ́lọ̀ ń gba nǹkan. Ó dàbí ẹnìkan tí ló ń forí sọ̀gànná, tàbí ibi tán ya Babalọ́lá sí, tàbí bí wọ́n yọ̀ sọ́fà sí, tí ló ń forí gbà. Tó o bá bùkún mi níjọ́ lọ, tó o bá bùkún mi níjọ́ lọ. Àdúrà yẹn ti yọrí sí wèrè. Ọlọ́run wa, Ọlọ́run tó dára ni. Tí ó fi bọ́ Ọlọ́run sọ̀rọ̀, fọ́tò ní ń kó kiri. Ó ṣàkíyèsí pé àwọn ìsọjí tó ń ṣe káàkiri Ìbàdàn lẹ́nìí, wọ́n á ní kó fọ́tò rẹ wá. Mi ò mú fọ́tò jáde rí, Ọlọ́run dẹ̀ bless mi. Ọlọ́run connect mi. Mi ò mú fọ́tò jáde rí. But ó ti jẹ́ àṣà àwọn ìjọ kan, fọ́tò náà mọ̀ dì kiri. Tẹ́ ẹ bá wọn fọ́tò tó máa mú déwájú yín gbà mí, ẹ rí ó ti pọ́n, ó ti dọ̀tí, ó ti bó, òjò ti pa, ojú ti ṣe bálabàla. A mọ tó ju fọ́tò lọ. Àwòrán ló ń kó kiri, ẹ̀mí la fẹ́ bá jìjàkadì. Tá a bá kọ́ǹkà agbára tó ń yọ ẹ́ lẹ́nu nínú ẹ̀mí, a lè rí ọ ràn lọ́wọ́ nípa tara. But àwòrán là ń kó kiri lẹ́nìí. Àmọ́ káwòrán ọmọ ẹlòmíì ga àwòrán ọmọ ẹ̀ tó kó lọ ṣọ́ọ̀ṣì kan ní ọjọ́ mi ọ̀rọ̀ náà lọ. Wọ́n ti fojú burúkú wo àwòrán ọmọ ẹ̀. Á na àwòrán ọmọ ẹ̀ yá ẹ̀nà sókè. Ó máa ń possible tọ́lọ́mọ bá a sọ̀rọ̀ pé kí ẹnìkọ̀ọ̀kan ya fọ́tò wá. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. A lè ní gbogbo yín ya fọ́tò wá. Tá a bá ti ṣe lẹ́ẹ̀kan, a lè mọ́ padà sí mọ́. A wà ní kẹ́ ẹ lọ fọ́tò yẹn síbi tí ẹ ti máa rí. Bọ̀tí lẹ́ni wàhálà tá a ní ni fọ́tò fọ́tò fọ́tò. Ìkejì omi gbígbé kiri. Tí n bá sọ fún lẹ́nìí pé irú ẹ̀ ní o, ẹ omi la fẹ́ lò, àwọn èèyàn ni mo nígbàgbọ́ ní omi ju sànà lọ. Meanwhile, ẹ̀mí ló ń darí. Olúwa fojú àánú wò mí. Wòlíì tọ́lọ́run bá fojú àánú wò, tó bá ti ń sọ, yóò mọ̀ rí bẹ́ẹ̀. Wòlíì tọ́lọ́run bá fojú àánú wò, gbogbo ohun tí bá ti ń fẹ́, àánú máa sọ̀rọ̀. Ẹnìkan bá mi sọ̀rọ̀ ní Amẹ́ríkà. Ó ní dádì, òní pè ní jà báyìí báyìí báyìí. Ṣé o mọ̀ pé mo ti gbàgbé tó ní í ṣe òun? Mo ti gbàgbé o. Ṣùgbọ́n mo ń gbàdúrà fún un. Àdúrà ọjọ́ 7 mò ń gbà. Bí mo ti ń gbàdúrà fún un, ilẹ̀kùn sí. Ìgbà tó wá lẹ̀kùn wá sí wá pè mí, kò ju àdúrà ọjọ́ kẹta mò ń gbà lọ́wọ́ tí ilẹ̀kùn fi sí. Ó wá pè mí wá ní dádì, ntọ́ lọ ń ṣe rèé o. Mo wá rántí pé gbogbo àdúrà tí mo gbà fún un mẹ́sàn-án kìíní yẹn gan bẹ́ẹ̀. Ọlọ́run ni ìgbàgbé. Èmi ò kàn tí ẹ rántí. Ṣùgbọ́n ntí a ní lọ́dún yìí, ẹja àdìpọ́lọ̀ lónìí. Ìkíní ẹ̀mí rẹ Ọlọ́run lónìí. Ojú rẹ, ọwọ́ rẹ, ẹsẹ̀ rẹ, mi ò sọ ń pa owó. Gbogbo tó ní tó ní í ṣe pẹ̀lú àgọ́ ara rẹ, máa rí i pé Ọlọ́run ló ní. Tó bá ti ń rí bẹ́ẹ̀, ò ní lo rẹ̀ ńlòkulò, ò ní lọ bá rẹ jẹ́, ò ní máa ṣe nǹkan dọ̀tí. Olúwa fojú àánú wò mí.
Ojú èpè làwọn kan fi ń wò mí. Ojú ọmọ ègún àni ègún ń bẹ láyé ẹ̀. Wọn alámì burúkú ń bẹ lára rẹ̀. Ojú táwọn kan fi ń wò mí nù. Wọn aláìní ni, wọn ní ẹni tí ò lò lọ. Ojú táwọn fi ń wò ẹnu. Wọn á ní mọ́dà ló ń jàre, wọn ní ẹni táyé ń ṣe. Ojú táwọn fi ń wò mí nù. Wọn aláìsàn máa ń ṣe. Táwọn ní àìsàn wọn ní ṣe, wọn ní HIV. Ah! Tàbí kan ní cancer. Ah! Tàbí kan ní ẹ̀wọ̀n ìfúnpá rẹ̀ wọ́n ń ga sí. Ah! Olúwa fojú àánú wò mí. Ojú táwọn èèyàn fi ń wò mí ọ̀dà. Ojú wo lọmọ fi ń wò ẹ̀? Àwọn ọmọ ẹ̀. Ọjọ́ wo táàmù tó lọ, wọ́n ti wọlé lánàá báyìí. O títí mọ̀ bó ṣe rówó san. Àwọn ọmọ kan mọ̀ pé irú ayé òun mọ̀ wáyé nù. Kí mo wá sí lọ́dọ̀ bàbá ìsà. Odidi táàmù kan mi dọ́mọ mi tó ń gbọ́ ló ń pè mí. But ẹ mọ̀ wọ́n kéré ńgbà yẹn, kò bọ́rọ̀ jẹ́ ẹ̀sìn. Àwọn táwọn tiẹ̀ mọ́ ń béèrè question wà nù ọmọ mi. Àwọn méjì kan wà mẹ́, wọ́n lè fi question fẹ́ dórí èèyàn. Wọ́n á fẹ́ wádìí. But ńgbà yẹn, wọn ò dá kan mọ̀. Odidi táàmù kan náà fi jókòó tí wọ́n lọ school. But ọmọ tí ààrẹ owó mójútó, tààrà ìtọ́jú ẹ̀, ṣé àṣìṣe ọmọ yẹn ni pọ́ wá sọ̀dọ̀ ẹ̀? Àbí kó gbàdúrà pé Olúwa fojú àánú wò mí. Tá a bá fojú àánú wò ẹ̀, gbogbo èèyàn mọ̀ fojú àánú wò ẹ̀. Ẹnìkan sọ fún mi, ó ní dájú, ó ní ọ̀dà fún March ọdún yìí ní ó pọ̀dún 3 tí mo bẹ̀rẹ̀ sí ń lọ online. Program online tàbí máa ń rí tàbí máa ń ṣe káàkiri. March ọdún yìí ní ó pọ̀dún 3 tí mo bẹ̀rẹ̀ sí ń lọ online. And then ẹnìkan wá pè mí, ó ní àwọn tán ti wà ń bẹ̀ fún 20 years. Ó ní tán bá dá ní tí mo ní sí 10, ó ní wọn ò ní ìdá kan. Mo lọ́lọ́ náà ni kì í ṣe pé a mọ̀ sí, but ẹni tí mo mọ̀ sí lẹ́ni tó lọ́n fojú àánú wò. Wàá kàn sọ wẹ́rẹ́ rí bẹ́ẹ̀. Ọmọ mi kan pè mí ní dáàdì, mo ní ẹ, ó ní sẹ́ mọ̀ pé mo ti ń wo program yìí ti pẹ́. Ó ní ṣùgbọ́n ẹ máa ń sọ̀rọ̀ kan pé ẹni tí bá ń kánjú kọ́ mọ́ pè yín o. Because tó bá mọ àwọn tó ń gbèlú èbò, ọ̀rọ̀ wọn máa ń le gan. So gbogbo program tí máa ń sọ máa ní tó bá ń kánjú mọ́ pè mí o. Mọ́kàtí ẹ̀ wulẹ̀ pè mí. Ó ní òun dẹ̀ ń kánjú lórí nǹkan kan. Ọlọ́run ní máa ń lóní déédéé lọ́dọ̀. Ó ní máa ń sáré ṣe. Yóò ṣe kíákíá, yóò fi pọ́n wòlíì lé. Àfipọ́n wọn náà lé. Ó lóun á ń wò mí. Ó ní bóun ṣe ń wò mí nìyẹn. Òun á bá wòlíì kan pàdé. Ó lọ gba $10,000 lọ́wọ́. Ah! Mo lówó ńlá. Hey! $10,000. Tí n bá gbé $10,000 dèmí. Ah! Ọlọ́run ẹlẹ́dàá yìí. Gbogbo yín lẹ máa wá òkè kẹ́ tó lọ lé yín. Ẹ máa rẹ́rìn lọ lé ni. Mo dẹ̀ mẹ́ tó bá rówó gbà, ó lọ pe bí èèyàn méje wá. Pé kọ́ ká lọ kọ́ wá lọ gbowó. Nígbà yẹn bá dé jọ̀wọ́ rówó gbà báyìí. Tó ní mọ̀pọ̀ kan bọ́ àkó ni. Wọ́n á ní $10,000. Wòlíì kan ẹ̀ẹ̀kan lọ́dẹ̀ fún. Ah! Mo láwọn wòlíì lọ́kàn o lórí afẹ́fẹ́. Ah! Ó dádì ogun ni. Ó ní mò wá yá. Kí ni yẹn wá ń lé sí i? Ó wá ń lé sí i. Ó lóun wá tún pè é pé dádì kí ni ń lé sí i ni? Ó ló ní iṣẹ́ ńlá kan tún ń bẹ $5,000. Ó ní bí ohun tí ń rò lọ́wọ́, ó ní program mi kàn wá sórí tẹlifíṣàn ni. Gẹ́rẹ́rẹ́rẹ́. Ó lọ́wọ́ ó ní ọdọ́ àdàbẹ̀ ni pé náà gbé òun lọ́wọ́. Ó lẹ́lẹ̀ ẹlẹ́ Ọlọ́run ọ̀fẹ́ kọ́ lọ náwó ẹ̀ nàkúnà ni. Ó ní kí ni àwọn àgbọ̀n wọn báyìí. Bó ṣe wo program mi bọ́wọ́n ṣe ń gbọ̀nù, bọ́wọ́n ṣe ń gbọ̀nù. Ó ní bọ́wọ́n ṣe wá ń gbọ̀n, bó ṣe pè mí nìyẹn. Ṣé o mọ̀ pé láàrin ijọ́ kan síjọ́ méjì ilẹ̀kùn sí fún un? Ok, ńgbà ilẹ̀kùn sí fún un, sí ò ní fún mi nínú $10,000? Nínú $5,000 ọ̀fẹ́ sẹ́yìn, sí ò ní fún mi bẹ́ẹ̀? Ó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe $1,000 yóò fún mi. Bí dẹ̀ ṣe ń fún mi náà mo ti ń ná. Torí mo bóyá ló fẹ́ tó gbà lẹ́nu. Má dògbò owó. Mo ti ná tán. Gbàǹbá ná tán náà mo máa ń tó sọ fún yín bí. Hallelujah. So o ti rí báyìí. Now ó ń sọ pé mo lẹ́yìn tí bá ń kánjú kọ́ mọ́ pè mí. Àsọ lọ́n fẹ́ dá lónìí kíákíá. Kò jẹ́ kó tún lọ rí sunu bú. Ó pè mí dáàdì, ó lóun ti wà surprise, ó lóun ò ríro eléèrè o. Ó ní gbogbo àwọn tó ẹ kán ràn lọ tẹ́lẹ̀ tó ràn lọ, ó lọ́n ti dìde ràn lọ fún un. Inú ẹ̀ wá ń dùn.
Ó ní kí ló tó òun ti pè láti ìjọ yìí. Ó sọ déètì tí mo kọ́ ṣe program bí ó ti rí mi. The first program tí mo ṣe, ó sọ déètì ẹ̀. Mo ní ìṣe mi náà. Mo ní àwọn èèyàn wa máa ń yọ̀ yẹn lẹ́nu ni. Wọ́n lè ní daddy, ṣé ẹ̀kọ́ lọ́hùn ṣiṣẹ́? Daddy, ìgbà wo lọ́lọ́run ó ṣe? Màá wá sọ fún ọ pé tọ́lọ́hun ọba ṣe bí ọ̀pá mi. Tí ọba dá yín lóhùn, ìní rówó ti ń nà. Máa expire ẹ̀ ní gbó mi mọ́. Ìdáhùn àdúrà ó ní mo ṣe ìran wòlíì. Gbogbo yín lọ́lọ́run ó dáhùn àdúrà yín. Ojú àánú la fi wò mí. Èmi náà wàá sọ fọlọ́run pé kó tún fojú àánú wò mí. Stage by stage lójú àánú fi wò. Èmi náà tún fẹ́ ga sókè. Ìwọ ńkọ́? Àánú sọ̀ débi pé ìmọ̀ ń bá Nàìjíríà rẹ̀ tán bá ti sọ owó epo di 1,200, ráìsì ó dọ́dọ̀ ₦1,000. But àánú sọ̀ débi pé ò ní mọ̀ túmọ̀ ẹ̀ wá kàn ó gbé bọ́ bá ti ń bọ̀, ó gbé bí báàgì 10 wá, bíi méje márùn-ún wá. Wà á ní kánká fáwọn tí yà ń jẹ. Àánú ni ojú yẹn lọ wá fẹ́ wò, ṣùgbọ́n ojú kòkòrò wà ní ojú ẹ̀. Tó bá rí ojú kòkòrò kì í gbà. Ó fẹ́ wo ojú àánú, ó fẹ́ kọ́ lọ́n fojú àánú wọ̀ ẹ̀. Kí ló wà ní ojú kòkòrò? Ẹlòmíì ojú kòkòrò obìnrin ló wà ní ojú ẹ̀. Ẹlòmíì ojú kòkòrò ọkùnrin ló wà ní ojú ẹ̀. Ẹlòmíì ojú kòkòrò nǹkan ní ẹni ẹlẹ́ni. A ní máa gun fẹ́ǹsà, fẹ́ǹsà wo? Fẹ́ǹsà ti dà lókun mọ́tò. A ní máa gun fẹ́ǹsà. Fẹ́ǹsà tó fẹ́ gùn yìí, ẹbí lè rè pé sẹ́ kí ni ń ṣe? Kò ṣiṣẹ́ ọ̀lẹ ni, ó dẹ̀ fẹ́ gun fẹ́ǹsà. Ẹni tí ń fàánú yóò wá nǹkan kan ṣe. Tọ́lọ́run bá ti fojú àánú wò ẹ́, wàá wá nǹkan kan ṣe. Wàá wá nǹkan tó lè ta. Wàá wáṣẹ́ kan tó lè mọ́ sí jamajama. Àti ráwọn tó ń lọ sí jamajama tó bá àánú pàdé ńbẹ̀. Tilẹ̀kùn sí fún. Àti ráwọn tó ń gbàrú táànú sọ̀ lórí ayé wọn. Ẹnìkan náà bá rẹrù, á dẹ̀ wò sùnsùn, á ní mo fẹ́ ṣe ọ́ lóore. Àánú sọ̀ lórí lórúkọ Jésù. Jẹ́ ká wo Bíbélì wa ká tó gbàdúrà. Genesis orí 13. Ìwé Genesis orí 13. Abraham sì gòkè láti Íjíbítì wá, òun àti aya rẹ̀. Abraham gòkè láti Íjíbítì wá, òun àti aya rẹ̀. Wọ́n sọ pé òun àti àwọn aya rẹ̀. Ìyípadà dé bá Abraham nínú ìrìn àjò because ó dúró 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 dọlọ́run. Ó rò pásìkò Ọlọ́run ó ti tán. Òun àti aya rẹ̀ náà jọ ń lọ. Kì í sáyé ẹnìkan o, àti ohun gbogbo tí ó ní, àti nọ́ọ̀tì pẹ̀lú sí ìhà gúúsù. Ta ni nọ́ọ̀tì? Ọkùnrin yìí òun ló ń bá Ábúráhámù rìn. Kọ́sì ni wọ́n, ọmọ tẹ̀gbọ́ntàbúrò, ará ni wọ́n, ẹbí ni wọ́n. Ṣùgbọ́n ọkùnrin láti bọ́ ọmọ ológo rìn kó ríbi rógòlò. Lónìí tẹ́nìkan bá ń bọ́ rìn, tí ìyípadà bá dé bá yé rẹ̀, àwọn èèyàn máa ń sọ ilẹ̀ Yorùbá, wọn á nílò ògo àwọn. Àwọn ọmọ Yíbò kì í sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àìrí àánú gbà làwọn èèyàn ṣe máa ń sọ bẹ́ẹ̀. Wọn á lógo àwọn nílò, ó lògo rẹ̀ ọkọ́lé, ó ń lògo rẹ̀ ọ̀ra mọ́tò, ó ń rògo rẹ̀ ọ̀ǹtọ́rùmọ́ rẹ̀ ńlẹ̀wé, òǹjí ọ̀ǹjẹun. Ogó ọ̀ǹdà gan tó ní, tó ológo ni. Ẹni tí ò lógo, onímọ̀ ń rò pé nìkan ń lògo òun. Ògo wọ̀ bára mu. Olúwa gbogbo mi fún mi, ń wọ́n gbà lọ. Wọ́n fi nǹkan bo ni wọ́n gbà. Kò ṣeé lò fẹ́ lómi. N ta dá mọ́ mi, ò lè rí lò. Àsìkì náà máa ń lò. Àsìkì yàtọ̀ sí ògo. Jósẹ́fù ó délé yẹn. Wọ́n ní àsìkì rẹ̀ ó dẹ̀ mú ilé yẹn dàgbà. Iṣẹ́ wọn ń dàgbà. Ìbùkún dé. Àsìkì ni kì í ṣògo. Tó bá débi kan tásìkì rẹ̀ bá dáa pẹ̀lú àsìkì ẹni yẹn, ìyípadà ọmọdé bá yẹ. Kò wá túmọ̀ sí pé àsìkì rẹ̀ yẹn ó gbà kò gbà, àjọṣepapọ̀ yín dáa ni. Wo nọ́ọ̀tì yìí, Lọ́ọ̀tì yìí ó wà pẹ̀lú ẹ̀. Wọ ẹsẹ̀ kejì, Abrahamu sì la ọ̀là gidigidi. Kí náà Abrahamu ṣe?
Tó o bá lówó díẹ̀, kò lè tó ẹ ná Nàìjíríà tá a wà yìí o. Mo fẹ́ kí ẹ dìde láyé yìí, kẹ́ ẹ máa fi pounds, kẹ́ ẹ máa fi dáwọ́ rẹ, dọ́là, euro, kó o máa ná owó ńlá. Kó fẹ́ dáṣẹ nìkan lówó, kó kàn dáṣẹ níbi $200. Abraham là. Tó bá dẹ̀ ní $500 ń sìn, Ọlọ́run ẹlẹ́dàá, owó yẹn ti fẹ́ wọ, ó ti fẹ́ wọ 600,000 báyìí. And then ẹn tó là kì í mọ ìlà tó wó kọ, kì í wá ṣe pó là lásán, wọ́n lọ là gidigidi, but ó kú òǹbí kan, ibi tó ti kú òyìn níbi ìnira, ibi ìpọ́njú, ibi òṣì, ogun amúnilẹ́rú, ogun ìdílé. Ó dàbí ẹni tí ń gbélé ilé bàbá bàbá rẹ̀, ṣé mo pókún bá jà? Ẹ rí ọmọ tán ti dàgbà, àwọn ọmọ gbélé ìyá wọn 40 years. Kí ló ń ṣe lè ìyá rẹ̀ àti ilé bàbá rẹ̀? Ọmọ 40 years, ọjọ́ wo lọ fẹ́ lọ dágbé? Ogun ni. Abrahamu ti ń dàgbà, ó níyàwó, kò bímọ, ìlérí pọ̀ ṣùgbọ́n kò wá símúṣẹ. Ó wá jáde ní Íjíbítì. Íjíbítì, ibi ìpọ́njú níbi ìyà, níbi ìdààmú ní, níbi wàhálà ní, ibi tí ó yẹ kéèyàn máa gbé ni. Ó wá jáde ńbẹ̀, ṣùgbọ́n gbà tó jáde, ó mú ìyàwó ẹ̀ lọ́wọ́. Lẹ́yìn tó mú ìyàwó ẹ̀ lọ́wọ́ ńkọ́, àtòun gbogbo tí ó ní. Lẹ́yìn ìgbà yẹn, ó mú Lọ́ọ̀tì lọ́wọ́. Lọ́ọ̀tì yìí, alábàáṣiṣẹ́ papọ̀, ó súnmọ́, ẹbí jọ ni wọ́n. Ṣùgbọ́n Lọ́ọ̀tì yìí jẹ́ ẹnìkan tó ní làákàyè, tó níròhùn tó dára, pé tí n bá bọ́ lọ́lá rìn, tí n bá yó, tí n bá bọ́ lọ́lá rìn, bóyá ilẹ̀kùn lè ṣe fẹ́mi náà. Tí n bá bọ́ lọ́lá rìn, bóyá òun lè dé mi náà lóhùn. Tí n bá bá Ábúráhámù rìn, èmi mọ̀ pọ́ mọ́ ìlérí ni, ìlérí rẹ̀ ọkàn ayé mi. Àwọn tó ní ìlérí lórí ìpọ̀ gbogbo alálógo, ògo wa tún yàtọ̀. Ògo òkè wà, ògo ìsàlẹ̀ wà, ògo òkè lọ́hùn lọ́hùn wà. Ògo wa tún ní ìwọ̀n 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 ní iṣẹ́ bá tẹlòmíì ṣiṣẹ́. Ṣùgbọ́n lónìí, gbàdúrà tó gbogbo yín, gbogbo yín, gbogbo ògo wò náà gbà? Ògo tó da so òkùnkùn bò, ó da nǹkan bo ni, ó wà ń bẹ̀, kò sí tó mú. Olúwa, gbogbo mi fún mi, gbogbo ọmọ yín, gbogbo mi fún mi. Aṣọ pupa náà dàbò àtàṣọ dúdú, wọ́n dẹ̀ lè daṣọ white bò, bọ́tò ò ní rí. Tí wọ́n bá yin àdúrà yẹn, èmi ìbọn gbà, torí mọ̀ kókò mi mẹ́ lọ́dọ̀ mi. Àwọn ayé ni ọ̀jà yóò rògo mi, àwọn ọ̀tá náà jò rí, àwọn ogun amúnisìn ìdílé bàbá mi náà sọ pé ògo mi ò ní di rírí. So ẹ bá lẹ́nìkan gbà á, mú ọ gbà lọ, ta ló gbà? Tá a bá gbogbo ẹ̀gán, wọn ò ní filẹ̀, ń bọ̀ náà ti filẹ̀. Wọ Abrahamu, ọkùnrin Lọ́ọ̀tì tẹ̀lé Abrahamu sì là gidigidi ní ẹran ọ̀sìn, ó níṣẹ́ lọ́wọ́. Gbogbo yín, ẹ lọ wo tẹ́ lè ṣe. Mo sọ fún yín níjẹjọ àbí níjọ́ Sunday tó lọ, mo ní káwọn kan kọ̀wé tí wọ́n nílò ìrànlọ́wọ́ owó kéékèèké tá a fi lè dán lókòwò. Mo gbọ́ pọ́n náà 12 ni wọ́n ti kọ̀wé sílẹ̀. Ẹ 12 yẹn náà, á interview yín o, dandan ni o, á interview yín. Tó bá ti kù díẹ̀ tá a fẹ́ ṣe, á interview yín, á fẹ́ béèrè nípa yín, á fẹ́ mọ̀ nípa yín. Kọ̀ọ̀kan ní jẹ́ pé kàn gbowó ojú náà, ẹ̀ kàn lọ ná dànù. Sọ ọmọ ojú náà, owó téèyàn ó ṣe wàhálà ṣe wàhálà tó rí, èèyàn gbàdúrà gbàdúrà gbàdúrà, orúkọ Jésù, ìwọ ló ń jáde àwọn gbà, jáde àwọn gbà, jáde àwọn gbà. Lẹ́yìn tó ti gbẹngbẹngbẹ tán, tẹ́nìkan wá send owó sí ọ. Nígbà mo sí owó yẹn tí mo sí èèyàn bíi 11, bóyá 11 náà pé mo á ní kó máa sí owó yẹn 420 ni. Ó ti lọ sí half of, ó ti lọ bíi half of the million. Ó ti lọ half of, ó ti lọ bẹ̀. Bó ṣe wá ń lọ bẹ̀ yẹn náà, owó ńlá ni. Kì í ṣe pé ó lè tún ọ̀sìn nǹkan kan pẹ̀lú 20, but ẹlòmíì lè tibẹ̀ dìde. Ẹlòmíì ọ̀dẹ̀ náà ti nínú. Ẹlòmíì ọkàn sọ fún mi pé ọkọ mi, Ọlọ́run ti ṣe o. Ẹ bàbá mugun yẹn, ó ti fọ́ mugun tí mo ń fọ́. Èmi ò fọ́ mugun, ó rí pé mi ń tẹ̀síwájú sí mi. Bí wọ́n ṣe ń sọ pé mò ń fọ́ mugun lèmi rọ́nà lọ́sìn. Bí mo ṣe ń ran àwọn èèyàn lọ́wọ́ tó ń dà mí bẹ́ẹ̀ lógo mi ń bú jáde. Ẹ kí wàá mo fẹ́ fi mugun ṣe torí o pè mí. Àná tó bá dẹ̀ kò tó 8,000 lọ́jà gan, kò tó ra nǹkan, but wàá wo kíní kan tó lè rà. Tá a bá rí ọ̀pọ̀ ṣe dáadáa, tá a rí ọ̀pọ̀ tẹra mọ́ Ọlọ́run, A lè ṣe mọ́ ọ. Ṣùgbọ́n kì í ṣe owó ńlá la fi máa ń dìde. Ní tí ò yá àwọn èèyàn nu, tẹ́ bá ní báwo wá ní kí ló fẹ́ mọ́ tà sí? Ah, ó lè ní àpò ráìsì ló fẹ́ mọ́ tà. Ẹ̀dúró ní nbọ ló ti ra 64,000. Mélòó wá lọ́ọ́ rà síbẹ̀ wà lára? Àìníkan ṣe ni. Dádì, ẹ jọ, tí n bá lè rí 30 sí 50, ẹ jẹ́ fi bẹ̀rẹ̀ ayé mi ná. Sáyìn pé oníkan ṣe mo ti rí inú ẹ̀ báwọn. Bọ̀ tó ń wá 1 million lẹ́ẹ̀kan náà. Níbo ló ti fẹ́ rí? Ṣé bí iṣẹ́ náà là ń ṣe, bí iṣẹ́ ṣe àdúrà náà ni kò sọ́nà mi. Ó ń wá 1 million. Bọ̀ tọ́lọ́run bá fojú àánú wò ẹ̀, gbogbo tó bá ń ṣe yóò máa ṣe déédéé. Ọlọ́run ti fojú àánú Ábúráhámù. Bọ̀tọ̀ ọkọ̀ jáde kó nú ìrira tó wà. Ẹ̀ṣẹ̀ wo ló ń dá tí ò dáa? Ìrìn wo ló ń rìn tí ò dáa? Ìgbé ayé wo ló ń gbé tí ò dáa? Kí lè ronú ọkàn? Báwo ló ṣe ń ronú? Ṣé ìṣe pé ẹni tí ò lè ràn ọ́ lọ ló ń lé ká pé kọ́ ràn ọ́ lọ? Ṣé ìṣe pé ẹni tí ò lè fi ọ ọmọ pé lé ọlọ́jọ́ wájú tí ó fi ọ òun ló ń lé kiri? Ẹni tó dẹ̀ lọ́jọ́ wájú ò lò lọ, ní tó fi bẹ́ abẹ́rẹ́ níbẹ̀rẹ̀ wà nínú ọ̀. Irú èrò wo ló wà lọ́kàn ẹ? Ayé wo ló ń gbé? Ábúráhámù là gidigidi. Sọ pé mo fẹ́ là. Ní ẹran ọ̀sìn, ní fàdákà àti wúrà. Wẹ́sẹ̀ kẹta, ó sì rìn ìrìn rẹ̀ láti ìhà gúúsù lọ títí ó fi dé Bẹ́tẹ́lì. Ó gbọ́dọ̀ rìn débi ire rẹ̀. Ó ti rìn débẹ̀ lónìí. Ọwọ́ rẹ̀ ọkàn rẹ̀ lórúkọ Jésù. Ìrìn àrìnà òsì lọ́dún yìí o. Má máa wá láàánú kiri lọ́dún yìí. Dá láàánú ọwọ́ wa ni. Má máa pa láàánú, yóò pè ọ́. Ọlọ́run bá mi sọ̀rọ̀, mo wà nílé mi last year, bóyá November. Ọlọ́run bá mi sọ̀rọ̀. Ó ní ọya fáìnì kan ní bẹ́ǹsì yìí. Mo dẹ̀ láìkí bẹ́ǹsì. Mo ti ní kan tí mo fi tọrẹ. Mo tún irú ẹ̀, mo tún lọ ra irú ẹ̀ mi. Ọlọ́run á ní fi tọrẹ again. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ń pè nú. Ó ní dáàdì sí òsì. Ìpè pọ̀. Mo lọ́lọ́ rán mi sí ọ nípè pọ̀. Ìpè òsè ní pọ̀. Bí òjò sùn. Ẹ lọ tí ọba jíde láàárọ̀ ọjọ́ kejì bá gbé fẹ́lòmíì. Ẹni tí dẹ̀ ń wá mọ́tò tí o ti di mọ́tò tẹ́lẹ̀. Ẹ dáàdì à ń bọ̀. Mo ní tètè máa bọ̀. Mo bẹ̀rẹ̀ sí ń pè é. Mo bẹ̀rẹ̀ sí. Mo dé láago kan, ọkàn mi wá wálẹ̀. Ẹni tó lọ ń bá rán sí yàn kò ní nísinmi tí e ṣe. Ìwọ ni olọ́lọ́run sálàánú yóò fìyà jẹ ó tó fún ọ. Náà ṣe máa ń sọ fún pàǹfẹ́ báyìí lásìkò kan tó fún yín lówó. Because Ọlọ́run ò bó ń sọ̀rọ̀, ìwọ ló lọ́lọ́run bọ́ sọ̀rọ̀. Ẹnìkan lọ́dọ̀ mẹ́rin dáàdì. Ọlọ́run ẹ̀yin lọ́lọ́run pẹ́ bó nǹkan ṣọ́ọ̀ṣì. Ìgbà tí ò bẹ́ mi sọ̀rọ̀ tí wọ́n wá ń sọ, kí ló tó ń gbẹnu Ọlọ́run sọ̀rọ̀ fún mi? Ẹni tó lọ bá rán sí yàn, olódàjù. Ẹni tó ń wá kiri, Ọlọ́run ọ̀ràn sí ọ ni. Tó bá rán, wọn ò béèrè, yọ bẹ́ẹ̀ lẹ́la torí three story tí ń gbé. Yọ wo yóò wà láti Àbújá, á wá láti Amẹ́ríkà, á wá láti Canada, á wá nọ́mbà ẹ̀ kàn. Yóò rí ọ lórí Facebook, ó máa pè ọ́. Tó o bá ní Facebook, yóò wọ wádìí tó ń gbé tẹ́lẹ̀, wọ́n dẹ̀ trace ẹ̀ tí ń rí ẹ. Torí pé a ti ṣíjú rere wọ̀ ẹ́. Abraham ti rójú rere ọlọ́ba yìí, but kò rìnrìn yà, ń lórí débò Bẹ́tẹ́lì. Ẹ máa wo láti ìhà gúúsù lọ títí dé Bẹ́tẹ́lì, débi tí àgọ́ tí ó wà níwájú lágbede méjì Bẹ́tẹ́lì òun Ai. Ó ti rí báyìí. Ìrìn àjò tó rìn lọ́dún yìí, ó búrọ̀ mú ògo jáde. Ó fẹ́ wá ṣọ́ọ̀ṣì ní aago 9, gbàdúrà àṣeyọrí. Ó fẹ́ wá ṣọ́ọ̀ṣì, tó o bá ti wá, gbàdúrà pé Olúwa, èmi náà fẹ́ jèèyàn, èmi náà fẹ́ làlùyọ. Jáde kúrò nínú gbogbo ìdọ̀tí tó rí pé tọ́lọ́ ń bá rí inú Ọlọ́run lè dùn. Ńbẹ̀ Abraham kan ti jáde. Ọlọ́run wá lè ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀, ó lè ní ìdùnnú pẹ̀lú ẹ̀. Wẹsẹ̀ kẹrin, sí ibi pẹpẹ tí ó tẹ́ níbẹ̀ ní ìṣáájú, níbẹ̀ ni Abraham ti ké pe orúkọ Olúwa. Tó ní pẹpẹ ńlé rẹ, kì í ṣe pẹpẹ ilé ni o. Wà á níbi kan tó yà sọ́tọ̀ tẹ̀ tí ń gbàdúrà nílé yìí.
Ẹ̀yin ọmọ ẹ má tẹ̀bẹ̀ mọ́lẹ̀, kò ní ìdì wàá gbá bẹ́ẹ̀ ni. Ah, ilé àìwọ̀ ni o, kìíní jẹ́ ilé àìwọ̀. Ẹ̀dùn àmọ́ tí mo ń san pásọ̀. Ó dà pé àwọn pípù ìbóyá ní awo lọ́wọ́ ni kò yíya. Wọ́n á ní ilé àdúrà, ilé agbára. Èmi nìkan mọ́ bọ́rọ̀ wọ̀ bẹ́ẹ̀. Níjọba kú bẹ́ẹ̀, kò sẹ́ni tí ọmọ kò kú. Wọ́n á ní dáàdì tí wọlé agbẹ́rẹ́ mọ́ débẹ̀ o. Wọ́n á ní tí ìbá débẹ̀ yọ fara kọ́ náà, ẹ̀rọ náà ń pa á fún yín. Wọ́n ń sakara lásán ni. And then, but gbogbo bí Jésù lọ kò rí bẹ́ẹ̀. Òní náà sọ pé, ah, dáàdì nìkan ní wọ bẹ̀ yẹn níbo? Ah, ah, ló nìkan ni o, wọ́n ní mọ́ débẹ̀ o. But ẹni tẹ́ pẹpẹ fún Olúwa, òun àti àwọn tó ń jọ wà ni wọ́n jọ wà mí. Ó ké pe Olúwa ń bẹ̀. Ẹsẹ̀ 5, àti Lot pẹ̀lú tí ó bá Abrahamu lọ ní agbo ẹran, kájọ rìn kájọ là dáa. Ẹnìkan ní máa ń fẹ́ ẹnìkan lórí sókè, ẹnìkan ni ó sọ ọ́ déèyàn. Ó ò lè dìde fún rẹ láì bá láàánú pàdé. Kò sí pásọ̀ kan tí ń dìde láì bọ́ lórí rẹ kan pàdé. Àdúrà rẹ̀ kan gbà ní ilẹ̀kùn ọ̀dẹ̀ sí. Máa wo o, ó ní àti Lot pẹ̀lú tí ó bá Abraham lọ ní agbo ẹran àti ọ̀wọ́ ẹran àti kíni. Abraham ní kíni? Ọ̀wọ́ ẹran, ó ní wúrà, ó ní fàdákà. Bọ́ tó bá wọ ọkùnrin bí tiẹ̀ ò ní wúrà nú, kò ní fàdákà nú, ọ̀ṣun lága ẹ̀ ni. Ó ṣẹ̀ṣẹ̀ ń dìde ni, ó ṣẹ̀ṣẹ̀ ń gòkè ni, òun náà fẹ́ jánà ni. Kò gbé Abrahamu lẹ́sẹ̀ rárá, kò bínú ẹ̀ níṣẹ́jú kan rí. Abrahamu tó ń grow, ó rójú rere ni. Ìwọ tó wà nítòsí ẹ̀, ojú rere rẹ̀ lè ràn wọ́. But kì í ṣe bẹ́ẹ̀ lẹ́ Yorùbá o. Wà ní ah, ìgbà tó débẹ̀, wà ní mọ́tò mélòó lóní? Àwọn á ní mọ́tò méjì lóní. Wà ní ẹ̀hẹ́n, tí n bá sòótọ́ fún ọ, ẹ mọ́ bí yẹn máa ń tanra wọn jẹ. Ok, ìgbà tó ń lọ sí èsì máa gbọ́ o. Ìgbà tó ń lọ sí èsì, ayé rẹ dí bàmọ́lẹ̀. Kò sí bí wọ́n fẹ́ gbégbà, kò sóúnjẹ òjọ́, kò sí tán ọmọ fi lọ skul, gbogbo wọn ọmọ ti fẹ́ ya àyàkuyà mọ́ ọlọ́tán. Ó dẹ̀ ń lọ bẹ̀. Ó wá jálu sẹ̀lẹ̀. Ilẹ̀kùn wá sí fún ọ, ayọ̀ wá dé, ìdùnnú wá dé. Ah, ẹni tó convince ẹni tó bá gbọ́n rú ẹ yóò mọ̀ra. Sẹ́nìkan lè convince kó ń ṣẹlẹ̀ bí mo ṣe wáyé. Ńgbà mo lọ Deeper Life tí ń jà náà, mo mọ Bíbélì bọ̀ tí ń jà náà. Bíbélì kọ́ lájẹ. Èèyàn bá mọ Bíbélì tí òrógolo, ogun burúkú ni. Yọ kàn máa preach street káàkiri gbọ̀ngàngbọ̀ngàn. Ẹ bá yẹ yín fún Jésù, ẹ bá yẹ yín fún Jésù. Nígbà táwọn ẹgbẹ́ ń lo microphone tó fi ń sọ̀rọ̀, aago ní ọmọ lùkiri bus stop ń jẹ. Okun ní okun àìní sọ pé yá padà lẹ́yìn mi. Ogun òṣì sọ pé padà lẹ́yìn mi. Ẹni tí ò fi orógolo tọ́jọ́ rẹ̀ tọ́jẹ́ pásọ̀ níbi ó ti kúrò, àwa pè ọ́ pé ṣọ́ra fún sẹ̀lẹ̀ o. Ó ti rí i pé ilẹ̀kùn ti ń ṣí fún ọ, ọ̀nà ẹ ti ń là. Wọ́n á dẹ̀ gbogbo sáàmù tán bá mọ̀ wọ́n kàlẹ́ lórí. Ẹni tó rí rí ọ̀bà pé sáàmù mọ́ mú. Ẹni tó rí rí òpin sáàmù mọ́ mú. Sáàmù wo ló fẹ́ kàlẹ́ mi lórí? Ọkà yóò sọ ọ. Àwọn tí ò mọ tí ń ṣe ni sáàmù mọ́ mú. Ìgbà tó bá wá sìn ọ̀dẹ́ bí wọ́n fẹ́ sìn ọ̀dẹ́ tán, wọ́n á wá padà lẹ́yìn ẹ̀. But not kò ṣe bẹ́ẹ̀. So mọ̀ páwọn èèyàn mọ̀ bá sọ̀rọ̀ pé Abrahamu ti lórí, Abrahamu ní ọ̀wọ́ ẹran tó pọ̀, ó ní fàdákà, ó ní wúrà, ìwọ ò ní fàdákà, ìwọ ò ní wúrà. Ṣùgbọ́n nọ́ọ̀tì ní tí mo ní ìtó. Kí ni nọ́ọ̀tì ní? Agbo ẹran. Kì í ṣe ọ̀wọ́. Ọ̀wọ́ ni pé ẹran yẹn pọ̀ ń wọ́ lọ́pọ̀ rẹpẹtẹ. Fàdákà ni pé ẹran ti ń dowó. Wúrà ni pé ẹran ti mú yìí wá, ó ti ní nǹkan rere. Ṣùgbọ́n ọkùnrin tiẹ̀ agbo ẹran lónìí. Àti kí ni? Ọ̀wọ́ ẹran. Àwọn kínkìnkì ló ń sìn ní. Àti kí ni? Àgọ́. But kò sí wúrà àti fàdákà mẹ́. Kí lọ́ọ̀tì ọ̀ wá máa jowú. Kí nọ́ọ̀tì ọ̀ wá máa gbọ́n táyé ń sọ. Ṣé ẹ mọ̀ pé ayé nọ́ọ̀tì ọ̀ bàjẹ́ ráúráú? Tó wá rí wọ ẹni tó gbọ́n 6 ẹsẹ̀ kẹfà. Ọlọ́run síjúre wo ta ni? Abrahamu. Ta lọ́lọ́run síjúre wo nù nọ́ọ̀tì àti Abrahamu? Abrahamu. Ṣùgbọ́n nínú àánú tá Abrahamu rí gbà, nọ́ọ̀tì náà pín bẹ́ẹ̀.
Ilẹ̀ náà kò sì lè gbà wọ́n. Hallelujah o. Ìtumọ̀ ẹ̀ ni pé a fẹ́ fún un ní yọ̀ǹda. Ẹ̀yin tẹ́ ẹ mọ́ ń gbà yọ̀ǹda tipátipá, ẹ ní problem. Ọ̀nkọ́sẹ̀ mẹkáníìkì, ọ̀nkọ́sẹ̀ panel beater, ọ̀nkọ́sẹ̀ rìwáyà, ọ̀nkọ́sẹ̀. Ọ̀gá ẹ̀ sọ pé sí lọ́dún 2, ọmọ tó bá dáa, tó bá mọ̀ sí ọ̀gá ìfẹ́ ó lọ. Ọ̀gá ìfẹ́ ó lọ. Tó o bá mọṣẹ́, á ní ọlọ́mọ owó wa kọ́ wa sí freedom. Wà wá sí freedom, wáyà náà ní ọlọ́pàá pọ̀, brain box ní lọ́n ti nǹkan bọ̀ lórí. Ìgbà tí ò mọṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn Nàìjíríà yìí, pàápàá Ìbàdàn, wọ́n kọ́ṣẹ́, wọn ò mọ̀, wọn ò kọ́ dójú àmì. Ẹ ń bá kọ́ṣẹ́ dójú àmì, bó sì wulẹ̀ ó le tó, ebi ò lè pa, iyì ò lè jẹ́. Ṣùgbọ́n ṣẹ́ tó kọ́ wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n tó ṣẹlẹ̀ ń bí ọ̀rọ̀ kan wà mí tí mo fẹ́ kó mọ̀. Wọ́n ní ilẹ̀ náà kò sì lè gbà wọ́n. Ìtumọ̀ ẹ̀ ni pé ìbùkún ti dé. A gbọ́dọ̀ ṣe freedom fún ta ni? Fún Lot. Lot gbọ́dọ̀ lọ. But àwọn Lot wa òde òní, àwọn náà mọ̀ sọ fún wa pé, "Daddy, ọjọ́ mi ti pé, mo lọ. Daddy." Etí ṣe ẹ̀ gbọ́ràn mọ́ ni? Ọ̀gá ẹ̀ ní báwo àni mo ní ọjọ́ mi ti pé, ẹ̀jẹ̀ máa lọ. Tí daddy bá wá ní, "Ah, jẹ́ ká tún rò lẹ́ẹ̀kan sí náà, jẹ́ ká tún rò lẹ́ẹ̀kan sí, báwo la fẹ́?" Daddy, ní tí mo sọ ń kù sí lọ́rùn. Daddy, ń kù sí lọ́rùn o. Sórí ìbùkún ló separate Abraham àti Lot. Ìbùkún, ilé ò lè gbà wọ́n mọ́. Everybody ọmọ èkìtì make ẹ̀, kò síjà, kò sí wàhálà. Ṣùgbọ́n àwọn darandaran fẹ́ dájà lẹ̀, àwọn ọmọọṣẹ́ wọn fẹ́ dájà lẹ̀. Wọ́n nílẹ̀ náà kò sì lè gbà wọ́n kí wọ́n kí ó lè gbé pọ̀, nítorí ìní wọn pọ̀. Bẹ́ẹ̀ ni wọn kò sì lè gbé pọ̀. Kò sẹ́nìkan tó kọ́ pẹ́ nìkan náà méjì pé mo ń lọ o, mi ì lè gbé pọ̀. Wàhálà tá a ní nìyẹn. Àwa kan wà, ìdìde ẹnìkan láàfin dìde. Ọbásanjọ́, ikú ta ni? Irọ́, ikú Abacha lójú ó débi tó ń lọ. Gbogbo ẹni tó dúró lójú ọ̀nà rẹ, tó ti gba àyè rẹ nítorí ogun tó ń jà ọ́, Olúwo mú kó ọ̀nà náà fọ́ lórúkọ Jésù. Jonathan, ó lò pé Ọbásanjọ́ láìkí ẹ̀, ó náà mọ̀ sí gbákejì ààrẹ, ó náà mọ̀ sàárẹ̀ ọdún 4. Tó ti rí báwọn bá a ṣe mọ̀ ń ṣe nù. Ta ló mọ̀ràn Jonathan? Kò sí. Ọbásanjọ́ ò lò ó lọ́mọ. Ọbásanjọ́ tó wà nù ẹ̀wọ̀n, kò sí nǹkan kan mọ́. Ìjọba tó ṣe ń gbò ológun wọn ò rówó mú, owó òsì gan gbà náà. Owó mélòó ló wà ń gbà náà? Kí lọ́rọ̀ ajé gbà yẹn? But àánú ó wọ ẹnìkan rí, àwa wà rí. Kí la lè ṣe o? Àtẹ̀pá Abíọ́lá. So torí Abíọ́lá ló ṣe fíbẹ̀ o, torí wọ́n ti mọ̀ pé èèyàn àwọn táwọn máa ń dà, táwọn máa ń dà wájú ni. Ọbásanjọ́ wà náà táwọn Haúsá máa ń dà wájú. Abíọ́lá tá a lè rí dà bó ṣe wà, ó ti kú. Tá a bá mú wọn lẹ̀ Yorùbá, ogun wà. Ta ni ká mú o? Ta la lè mú o? Wọ́n ní Ọbásanjọ́ máa ń bẹ lẹ́wọ̀n. Ta ló fi sẹ́wọ̀n? Ogun tí ń jọ̀, tó o bá gbàdúrà, ó lè lead ẹ débi àṣeyọrí. Nítorí fojú rẹ rí, ó lè jẹ́ pé òní ó tì ọ́ débi àṣeyọrí ẹ̀. Bẹ́ẹ̀ nìkan ọba gbógun tì ọ́, ó ò lè sáré. Ṣùgbọ́n ó máa ń rẹ̀ wá lójú ọ̀nà. Wàhálà ta nínú yẹn nítorí máa fà wá síbi àṣeyọrí ní ti ń jà wá, ṣùgbọ́n máa ń rẹ̀ wá lójú ọ̀nà. Wo ń tọ́lọ́run wá sọ mí, wo ń tí ó ń ṣẹlẹ̀ mí. Ẹrù wa ti pọ̀, àlè pípọ̀. Wo ń tó ṣẹlẹ̀, ẹsẹ̀ keje. Bẹ́ẹ̀ ni gbólóhùn aṣọ wà láàrin darandaran Abraham àti darandaran Lot. Lọ́ọ̀tì, meanwhile, máa wo Lọ́ọ̀tì ọlọ́ba Abraham o. Darandaran méjì tí jọ ń jà kọ lọ.
Toró bọ̀wọ̀ fún ẹni tó ti paṣẹ rẹ̀ dìde. Àwọn kan, ìdí tó ń fi exist ni pé ìdìde wọn níbi ó ti wá, wọn á ba bẹ̀ jẹ́. Ó lè ná lógún ọdún tó bẹ́ẹ̀ lómi pàdé. Ibi ó ti dìde, ó bá bẹ̀ jẹ́, ó dábẹ̀rú, ò ń sọ̀rọ̀ ẹ̀ láìda, ò ń bú, ò ń sọ pé mọ́dà lóhùn, mọ́dà lóhùn. 20 years ó sì wà lẹ́nu ẹ̀. Tó bá jẹ mọ́ èjì orí ẹ̀ 60 years, ó ti di 80 years. Tó bá lówó 80 years, bó ni ó ṣe rí? Wọ́n lọ́ máa bọ́ ọ̀rẹ́ ẹ̀dọ̀ ẹran. Ẹ̀dọ̀ ńgán kánú tó máa bọ́ fi bọ̀ kán náà máa fi bọ ẹ̀dọ̀ ẹran kó rí bí rọ̀ dáadáa. Because àti ṣe dìde ò le, kọ́lọ́hún ó fojú àánú wò ẹ́. Kẹ́nìkan tí ó fojú àánú wò ẹ́ kó bẹ́ẹ̀ pàdé. Àrífín máa ń wà ńbẹ̀. Nítorí Lọ́ọ̀tì rí àmọ́ ìyàwó Abrahamu ọ̀ránṣẹ́, ìyàwó Isaac ọ̀ràn, ìyàwó Abrahamu ọ̀ránṣẹ́. Bákan náà, àwọn tí wọ́n jọ wà papọ̀ náà, kì í ṣe àyẹ̀wò nìkan l'Abrahamu ni. Wọ́n máa lẹ́gbọ̀n, máa lábúrò, máa lóríṣiríṣi àwọn èèyàn. Ojú ẹ̀ rí bóyá wọ́n rán pé ọlọ́ba àwọn fọbọ́, bóyá ní ọlọ́ba àwọn pọnmi, bóyá oríṣiríṣi nǹkan lórí bọ̀ tó fara dà pé màá pàpà dìde. Tá a bá ń gbàdúrà, tá a bá ní faradà, a lè débi à ń lọ. Èyí tẹ́ fẹ́ kójú àánú owó yìí, mo fẹ́ kẹ́ ẹ kẹ́kọ̀ọ́ lónìí ni mo sọ̀rọ̀ à ń bá yín sọ̀rọ̀ báyìí. Mo fẹ́ kẹ́ ẹ kọ́ ọ̀nà àti dìde nu. Sórí ẹni tó mọ̀ lónìí tó gbé ọ dìde, tó bá dọ̀là yọ expire, tó bá lè gbàdúrà tẹ̀síwájú. Sórí nígbà tó bá kọ́ bẹ̀rẹ̀, ẹnìkan lè fọ́n 50,000, inú rẹ̀ ó dùn pé ah, ó fún mi 50,000, ó fẹ́ gbé mi dìde, ah, inú ó dùn. Tó bá pẹ́, wàá mọ bá àwọn tó ń fún ọ ní mílíọ̀nù rìn. 150,000, ọmọ tí ó ṣe kò ní wọ́rì mọ́. A ní ògo máa ẹ ti pọ̀, abẹ́ bá lọ bẹ̀ sí kò ní rí a, kò ní ráàyè rí a. Because òun tẹ̀síwájú nínú àánú ojú àánú tó lọ́n fi wọ̀ ẹ́, òun tẹ̀síwájú nínú àṣeyọrí tó lọ́n fi hàn ẹ́. Wàhálà ti ṣẹlẹ̀ báyìí, dandan ti ń jà wá ohun tó ṣẹlẹ̀. Abraham wa ní àti àwọn darandaran nọ́ọ̀tì Abraham ó ní àti àwọn ará Kénáánì àti àwọn ará àti àwọn ènìyàn Pírísì gbé ilẹ̀ náà. Wẹ́sẹ̀ kẹjọ, Abraham sì wí fún Lọ́ọ̀tì pé, èmi ń bẹ̀ ọ́, má sì jẹ́ kí ó ká ní sẹ́yìn ní bẹ́ẹ̀ lọ́yìn. Ẹ̀yin tọ́lọ́ ń bá pè ń bí ẹ bá àjọ máa jọ, ẹ gbọ́dọ̀ lọ pẹ̀lú gbólóhùn aṣọ o. Níbi èmi ti kúrò, mi kó mbẹ́ pẹ̀lú gbólóhùn aṣọ o. Tẹ́ bá wo ní Abrahamu ń sọ ń bí, bó ṣe yẹ kí good leader ọmọ ṣe rè. Bóyá ọkọlọ jẹ́nu ilé, ìyàwó ẹ lágbára, ó sàn wà bẹ́ẹ̀ ṣe pín yà. Ìwọ lọ́wọ́ mọ̀ sọ pé mọ̀jẹ̀ wà láàrin wa, tóró mọ̀ jùlọ, tó ẹ pọ̀ ga níwọ tọjọ́ mọ̀ sẹ́ pàṣẹ díẹ̀. Àwọn kan máa ń sọ ẹ àkàtà ìmọ̀ gbà tí dáàdì jẹ́ǹtù báyìí níbi Bíbélì tẹ máa wò nù. Ṣé ẹ ń pè àwa ka báìbù, Bíbélì dẹ̀ yé mi. Níbi ẹ máa wò, ah, ee, ẹnìkan kò ń sọ dáàdì lọ ń bẹ̀. Ee, wọ́n lọ dáàdì ti lọ bá lé, ó lọ bá lé, ó lọ ń bẹ̀. Ah, ń fẹ́ gbólóhùn aṣọ ni. Èmi ti rí ibi tí ń lọ, òun ò rí bí kankan. Èṣù ti fọ́ ojú ẹ̀. Wọ́n fẹ́ sọ di ẹ̀dùn arinlẹ̀. Wọ́n fẹ́ sọ di ta ló wọlé. Nítorí fẹ́ sọ dànù. Ẹni tí ò lọ bí iṣẹ́ tí ò lọ bí ẹnkan, ó ti di ta ló wọlé. Ta wọlé bẹ́ẹ̀. Wọ́n lè má da lóúnjẹ rẹ̀. Ẹjọ́ ìyá ni rò, kò fún wa lóúnjẹ láàárọ̀. Ibi ń pa wọn bẹ̀rẹ̀. Ọmọ mẹ́rin wọn nìyẹn. Etí ẹ di ni. Èmi ní ẹjọ́ fi mí lẹ̀. Ó ti di ta wọlé nù. So tí n bá wá rí i pé ta wọlé náà fẹ́ sọ́dà, màá fẹ́ mọ́nítọ̀ ẹ, màá kọ́ńdà fún ẹ, màá fẹ́ jẹ́ǹtù fún ẹ, màá fẹ́ fẹ́ra mi sílẹ̀ sípò lẹ̀lẹ̀ torí ìwọ ti ga. Ẹni tó bá fẹ́ ṣàṣìṣe tàbí tó sùn bá fẹ́ mú ọmọ ń ga ni, yóò ga lójú ẹ, ọkàn rẹ̀ ó ga. Ìwọ tó bá fẹ́ ràn lọ́wọ́, wàá calm down. Because tó bá calm down, ó lè ràn lọ́wọ́. Òòrìn tó wí bí ó ní Abraham sì wí fún Lọ́ọ̀tì pé, Lọ́ọ̀tì, àtijọ́ ìrìn àjò ti pẹ́ ẹ̀, èmi ẹjọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí ni, àtijọ́ jìyà nù iṣẹ́ ìránṣẹ́ yìí.
Ọjọ́ rírí jẹ, ọjọ́ àríjẹ. Nọ́ọ̀tì, èmi ń bẹ̀ ọ́, má ṣe jẹ́ kí gbólóhùn asọ̀ kí ó wà láàrin tèmi tirẹ̀ àti láàrin àwọn darandaran mi àti darandaran rẹ, nítorí pé ara ni àwa ń ṣe. Ó lè lórí pààyàn pàdé mọ́ká pàdé. Ó lè jẹ́ pé bí o bá ti ń wá ràn lọ́wọ́, èmi ní ń wà ń pò yẹn. Ó lè jẹ́wọ́ lọ́wọ́ wà ń pò ìdáhùn sí ràn lọ́wọ́ tí mò ń wá. Gbólóhùn aṣọ gbọ́dọ̀ wà. Wo bó ṣe ń sọ̀rọ̀ yìí o, wọ́n jẹ́ ara làwa ń ṣe. Wẹ̀sẹ̀ tó tẹ̀lé, gbogbo ilẹ̀ kọ́ ni èyí níwájú rẹ̀. Sákùfò lọ́fẹ́ lọ dá ṣọ́ọ̀ṣì sí àbámúlòkọ, àbílámí ni, àbílámí ni, àbí bótó ni, àbádé Ọ̀ṣun bí kò sí bíà ààyè gbogbo eléyìí. Èmi ò ní bá àyè ṣáájú ẹ̀, wọ́n sàmú bí ọba wù ọ́. Ọmọ májẹ̀mú l'Abraham, májẹ̀mú sọ̀rọ̀ lórí ẹ̀. Ó bìlífù pé kò síbi tó ń wà tóun ti ní jánà, kò síbi tó ń bára ń tóun ti ní gòkè, òun ò lè lọlẹ̀ mọ́. Ó bìlífù ẹ̀. Ó wá sọ fún pé Lọ́ọ̀tì, àwọn darandaran ẹ̀ wọ́n ní nàgà, wọ́n ti ń bá tó bá ti ń jà yóò dìjà láàrin mi ẹ̀. Àwọn náà wọ́n fẹ́ lé Abrahamu bá ní o. Abrahamu ní kẹ́tẹ́kẹ́tẹ́ 15, èmi náà fẹ́ ní 15. Ọlẹ́dẹ̀ ni kò ní rònú. Bọ́ tó bá wọ Lọ́ọ̀tì, ẹni tó ní rònú ni ó ń tẹ̀lé bá Abrahamu ṣe ń lọ. Tó bá ń bá èèyàn rìn, tó bá mọ orí èèyàn tó ń bá rìn, ó ní problem. Ẹ̀yin tẹ́ ẹ lọ́gàá ń bí, ẹ gbọ́dọ̀ dọ́gàá yín mọ̀. Kí lọ́gàá yín fẹ́? Ọkọ ẹ kí ló fẹ́? Ìyàwó ẹ kí ló fẹ́? Bọ́ tó bá mọ tó fẹ́, wà ní problem pẹ̀lú ẹ. Lọ́ọ̀tì mọ̀ dáadáa, ọmọ Abrahamu. Ó dẹ̀ ń tẹ̀lé pàṣẹ rẹ̀. Ó wá sọ fún un pé wò ó, gbogbo ilẹ̀ kọ́ ni èyí níwájú rẹ̀, èmi ń bẹ̀ ọ́, ya ara rẹ kúrò lọ́dọ̀ mi. So ti rí báyìí, kì í ṣe pé olóòlóun fẹ́ ya rẹ̀. Lẹ́fi rí church tó pọ̀ káàkiri Ìbàdàn. Àwọn church wọn ẹni bó ṣe pọ̀ tó, owó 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 ni sáá. Ẹ ti rí church bó ṣe pọ̀ tó Ìbàdàn, agboolé kọ̀ọ̀kan, ṣọ́ọ̀ṣì tó wà ládé Ọ̀ṣun yìí níbi àwa yìí, tẹ́ ẹ bá kàyọ́ fẹ́ wọ 30. Inú pálọ̀ ṣọ́ọ̀ṣì, inú yàrá ṣọ́ọ̀ṣì, abẹ́lé ṣọ́ọ̀ṣì, kíní kan ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì pọ̀. Ó mọ̀ di ọ̀gá wọn kọ́ ló free fún ọ. Àwọn náà sọ pé mo fẹ́ yára mi kó lọ́dọ̀ rẹ̀. O ti rí yàtọ̀, because ngbà mí ọ̀gá wọ̀ tí ṣe àní ìwọ ọmọ ẹ̀ ti tó free, o ti sìn mí, inú ẹ̀ ti dùnnú, inú ẹ̀ ti yọ sí ọnu. Tọ́gà ọ̀bà wa fi ọ́ lẹ̀ gbọ́n gbọ́, ó tún wá dìde mẹ́, ó tún lówó jọ̀gá lọ. Mo ti rí rí o, èèyàn yẹn kọ́ṣẹ́ mẹkáníìkì lọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ lówó, ẹ̀gbọ́n ò tètè fílẹ̀. Ṣó mọ̀ pé àbúrò bá connection pàdé, ó dẹ̀ lówó jẹ̀gbọ́n lọ. Kò sí, because orí wọ ò ṣe é bò mọ́lẹ̀, orí rẹ̀ ò ṣe é gbọ́ lé lọ́dún yìí. Orí rẹ̀ ó sọ̀rọ̀, ẹlẹ́dàá rẹ̀ ó gbìjẹ̀jà, yóò gbé ọ débi ayọ̀, yóò gbé ọ débi re. Mọ̀jẹ̀ ajá ilẹ̀ rẹ̀ wàá wò bó ṣe bá sọ̀rọ̀, yà kúrò lọ́dọ̀ mi. Ṣé Lọ́ọ̀tì ló lóun fẹ́ yà kúrò lọ́dọ̀ ẹ̀? Wọn ò bí dáa, yóò tán, ó máa crack, ó máa tán. Ọ̀gá ẹ̀ lọ sọ pé ọkàn mi fọ́n yọ̀ǹda ká má bàa jà. Wá wo ohun tó ṣẹlẹ̀ mí, wò bọ́gà rere ṣe máa ń ṣe, wò bọ́gà rere máa ń ṣe, wò bó ṣe wá ṣe, wò bó ṣe ó ní yà kúrò lọ́dọ̀ mi. Bí ìwọ bá pọ̀ sí apá òsì, ǹjẹ́ èmi ó pọ̀ sí apá ọ̀tún? Tàbí bí ìwọ bá pọ̀ sí apá ọ̀tún, ǹjẹ́ èmi ó pọ̀ sí apá òsì? Ìtumọ̀ ẹni pé ìwọ ni o yan bí tó o bá ń fẹ́. Èmi lọmọ májẹ̀mú, àtàṣì tiẹ̀ mọ́ ojú rere tèmi ni. Ìwọ yan bí o bá ń fẹ́. Tẹ́ bá ka Báìbù dára, tẹ́ mọ Báìbù, òtítọ́ máa yé yín. Now, kí ni nọ́ọ̀tì máa ṣe wá? A ní yes, ó ti mọ ẹ̀gbọ́n lẹ́gbọ̀n, ó ti mọ ọ̀gá lọ́gàá. A ní ẹ̀rí báwọn, èmi ló kọ́ ní yàn bí tí n bá ń fẹ́. Àwa máa sakọ, àwa máa gbéraga. A ní dádì, dádì, mi ní tán yìí, ọ̀nà Èkó síbàdàn, báńdì Èkó síbàdàn ni mo fẹ́ mú. Olójú kòkòrò, àìmọye pásọ̀ wà lẹ́kọ̀ọ́ tí ò rọ̀wọ́ mú. Tẹ́gbọ̀n mọ́ bá dé Ìbàdàn mi náà tó rọ́wọ́ mú.
A ní báńdìrì kò sí Ìbàdàn. Ó ti rérò tó pọ̀ ń bẹ́ẹ̀. Ilẹ̀ ẹbẹ̀ tutù dáadáa. A níbẹ̀ ní fẹ́ mú. Wọ́n tó ṣẹlẹ̀ ń bí tí náà tí sọ pé ọ̀gá ẹ̀yàn fún mi. Ẹ̀yin ni ẹ fi bí ó bá wù yàn mí. Wẹ́sẹ̀ ìkélo. Lọ́ọ̀tì sì gbé ojú rẹ̀ sókè. Mistake tí náà ti ṣe nù. Kò yóò gbójú ẹ̀ sókè. Níwájú tani àti tani? Abrahamu sọ̀rọ̀. Lọ́ọ̀tì náà ń pèrè léèyàn. Ọmọ tán mú bí ẹrú. Tọ́gẹ̀dẹ̀ fààyè gbà á. Tọ́nà dẹ̀ ńlá fún, tílẹ̀kùn dẹ̀ ń sí fún, tí dẹ̀ ń ṣàṣeyọrí, tọ́wọ́n ọmọ dẹ̀ ń gbádùn, tíyàwó ń gbádùn. Tó náà lè sọ pé èmi náà ti jẹ́ nǹkan. Wọ́n wá gbójú sókè. Ojú kòkòrò. Sọ pé ojú kòkòrò. Ó gbójú sókè. Kò mọ̀ pé Ábúráhámù òun la pè, òun la yàn, òun la ṣe lógo. Kò mọ̀ pé Lọ́ọ̀tì attachment ni. Ibi attachment ó lè tibẹ̀ dìde. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó ti gbàgbé ìgbà Àbàṣà wà nínú ayé ni. Àbàṣà kí ló orúkọ ẹni tó máa ń lọ rí tó máa fẹ́ rà Àbàṣà? Kò sí ráǹkì ẹ bó ṣe tó wà bẹ́ẹ̀ náà fún Mustapha. Ó fẹ́ try rẹ̀ ni. Ẹni tá láyé trust ni. But ọkùnrin ìgbójú sókè ọyọ sọ pé ẹ̀yin lẹ mú mi wá láti Egypt. Láti pàṣẹ ìbùkún yín lèmi náà fi dó ń bùkún. Ẹ̀yin lẹ fún mi tí ẹ yasẹ́ fún mi mo fi jẹ́ ìlàbẹ́ yín. Ẹ má jẹ́ kí n gbójú sókè. Ẹ̀yin ni ẹ bá ń gbójú sókè. Ibi náà ti bá rẹ̀ Sódómù Gòmórà nù. Ilẹ̀ parun lọ́lọ́ba rẹ̀. Níbi akọ àtàbó ti bára wọn lásìkò. Ìlú tí wọ́n ti fẹ́ báńgẹ́lì lásìkò. Ibẹ̀ lọ́lọ́ba rẹ̀. But tọ́mọ èké bá ń gégé inú igbó. Àgbàlagbà ọmọ ibi tí ó wò sí. Wọ́n lọ físìtì Abrahamu. A fẹ́ lọ pa Sódómù Gòmórà wọn. Bó ṣe gbọ́ báyìí ó ní à Lọ́ọ̀tì wà mẹ́. Lọ́ọ̀tì àbúrò mi wà mẹ́. Kí náà ṣe fún yín? Ó bẹ̀bẹ̀. Àwùjọ àánú Abrahamu tún yọ Lọ́ọ̀tì nínú oko ìparun. Ẹnìkan lọ́lọ́run ràn sí ọ. Ẹnìkan lọ́lọ́run ó gbé dìde sí ọ. Ẹnìkan ni ó fojú àánú wò ẹ́. Ìyẹn mo fẹ́ ká mú gbọ́nú ọ̀sẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ fojú àánú wò mí, ẹ máa wá mi bọ̀. Mi ò dẹni, mi ò ní dalẹ̀ yín. Mi ì ní sẹlẹ́nì ní yín. Màá dúró tèmi náà dìde. Tẹ́ ẹ fi sọ pé ọya ìwọ náà ó ti tọ́nà dárìn. Wọ́n ẹsẹ̀ yìí Lọ́ọ̀tì gbé ojú rẹ̀ sókè. Ó sì wo gbogbo agbègbè Jọ́dánì, ó ń wòkúwò. Pé ó ní kí ni omi níbi tí gbogbo níbi gbogbo kí Olúwa kí ó tó pa Sódómù Gòmórà run. Ó ti rí níbi ọlọ́yàn lódì. Ṣùgbọ́n a dúpẹ́ fún àánú Ábúráhámù. Àánú ó máa ẹ̀sẹ̀ kúrò. Ojú rere ó mú pọ̀jù kúrò láyé ẹ̀. Ojú rere ó jẹ́ kẹ́nìkan ó síjú àánú ẹ̀. Tọ́lọ́ ń bá rán Tinubu sí ọ, wọn ò bí dáa. Nǹkan kan ṣẹlẹ̀ tí ó fi dọ́dọ̀ ẹni. Wọ́n mọ obìnrin tó ṣe fíìmù tán lọ pa 1 billion. Fúnkẹ́ Akíndélé. Tinubu ó kì í lọ́tọ̀ ni. Ó mọ̀ tó mọ kíkì yẹn. Owó ni. Wọ́n fẹ́ try ọmọ ọlọ́mọ ni. Ó yìí ṣe franca. Kì í búyàn lórí Facebook. Gbogbo ṣeré-ṣeré gbogbo òṣèré sí ìtàn ṣe kan ní ká máa búyàn máa ṣépè lórí kìíní. Ẹ lè rí kó máa búyàn lórí Facebook, orí YouTube. Rọ́ o. Bíi Lizzy Anjorin àbíkí náà ń kórúkọ ẹ̀. Èpè ní sáá. Àwọn yẹn ti parẹ́ ní fíìmù. Ẹ rí gbogbo wọn náà tó máa fẹ́ sáré ṣe fíìmù báyìí. Èpè ní sáá. Tẹ́ bá ti Facebook báyìí, òun náà kọ́ rí. Tẹ́ bá sí èpè ní sáá. But ọmọbìnrin yẹn gbọ́n, kò bá ṣe franca, kò fèpè tajà, kò fèbú tajà, ó dúró lórí ọwọ́ ẹ̀. Ẹ wá wo ń tọ́ lọ ń bí Ọlọ́run gbèdé báyìí. 1 billion. Ta ló ti rí 1 billion rí mi? Ta ló fẹ́ rí? Ẹ wá bá ń gbé kámẹ́rà sí ọ.
Ìwọ tó bá fẹ́ rí 1 billion, máa juwọ́ báyìí. Juwọ́ ẹ̀ báyìí. 1 billion. Ẹ̀yin èèyàn mi lu èbó, ẹ̀rí pàwọn èèyàn yín láìkí owó. Hallelujah o. Hallelujah o. Ẹ rí. Òun fún rẹ̀ lè mọ́ rírí owó tó ń pè 1 billion. Ah. Kọ́ ọ máa ná everyday, ò lè ná tán tó yẹ kú. Olọ́run aríwẹ́rẹ́ yẹn, àánú ni Ọlọ́run síjú àánú wò. Ẹ dìde, ẹja gbàdúrà. Sọ pé Olúwa síjú àánú wò mí láàárọ̀ yìí. Kẹ́hìn tí ó síjú àánú wò mí kó lè bá mi pàdé, kó lè pè mí sórí aago, kó lè ṣàánú fún mi. Àdúrà. Gbàdúrà. Olúwa síjú àánú wò mí láàárọ̀ yìí. Owó yóò ti pọ̀ sí i. Gbogbo àwọn èèyàn ńlá látọ̀ di orílẹ̀-èdè mú ni wọ́n ń kí, wọ́n ń kí kú oríire. Olúwa o, síjú àánú wò mí. Kó o jẹ́ káwọn tí ó síjú àánú wò mí ó lè bá mi pàdé, kó lè pè mí sórí aago. Àwọn tó ń ṣàánú mi, Olúwa lọ fọ́tọ̀ kan wọn o. Sọmọ rẹ ni àwọn tí ó ṣàánú ọmọ rẹ, gbàdúrà, lọ fọ́tọ̀ wọn lọ́kàn. Ojú àánú rẹ mò ń fẹ́, fojú rere wò mí, fojú rere wò mí. Afojú rere wò Ábúráhámù, Ábúráhámù jánà, Ísáàkì jogún jíjánà, Jákọ́bù jogún jíjánà, Ísírẹ́lì di alábùkún fún. Olúwa fojú rere wò mí. Káwọn aláàánú lè wá wá, káwọn tí rèmí bá lọ́wọ́ lè wá wá. Fojú rere wá mọ̀ mí. Ọmọ yìí tó wà lókè òkun, tó wà lamẹ́ríkà, Canada, Germany, ẹ mọ̀ gbàdúrà. Fojú rere gbé mi lọ ìrìn àjò, ìrìn àjò Amẹ́ríkà, Canada. Fojú rere wò mí. Kẹ́mi náà rí lè rí tèmi sẹ́nu ayé yìí, kí n lè rí tèmi sẹ́nu ayé yìí. Fojú rere wò mí. Lórúkọ Jésù Olúwa wa. Olúwa jáàánú mi ṣe ọ́. Mo ti ń pẹ́ jù lójú kan. Jáàánú mi ó ṣe ọ́. Ṣàánú mi, jáàánú mi ó ṣe ọ́, káwọn aláàánú ó lè wá wá. Àdúrà. Jésù o, jáàánú mi ó ṣe ọ́. Káwọn aláàánú lè wá wá. Káwọn tí ó ṣe mí lórí lè wá wá. Olúwa jáàánú mi ó ṣe ọ́. Gbàdúrà. Olúwa jáàánú mi ó ṣe ọ́. Jáàánú ọmọ mi ó ṣe ọ́. Àánú aya mi, àánú ọkọ rẹ. Olúwa jẹ́ ó ṣe ọ́. Káláàánú ó lè wá wá. Kémi náà lè kó lójú kan. Kí n lè lálùyọ. Lórúkọ Jésù Olúwa wa. Ká ní pé gbólóhùn asọ̀ wà láàrin Abraham àti Lot, kí lè rò pé yóò ṣẹlẹ̀ sí? Yóò parun ni. Lọ ṣàtúnṣe pẹ̀lẹ́ ní tẹ́jọ́ ń jà. Àwọn tó ń yàn lòdì, àwọn tó ti ṣe ọ́ lóore tó fi bí sú wọn, lọ bá wọn. Kì í ṣe pé o ní ìdí oore mi lọ wọn. Sọ pé ẹ̀sìn mi lórí mo fi bí sú ẹ, mọ́ bínú. Pè wọ́n lórí fóònù, send voice note sí wọn, send message sí wọn. Ó rí pé ẹnìkan wà tó ṣe ọ́ lóore, ó wá fi bí sú. Kò yí ọ tó fi rí bẹ́ẹ̀. Lọ ṣàtúnṣe pẹ̀lú ẹ̀. Because o ò tí ì lè sọ bóyá òní ó sì pàpà rescue rẹ̀. Lọ́ọ̀tì ò sí ibi tán ti ń dúnàdúrà láàrin Abrahamu àti Áńgẹ́lì. Meanwhile, àwọn áńgẹ́lì yìí, wọ́n mọ̀ pé nọ́ọ̀tì máa ń ṣèyàn lóore, wọ́n máa ń ṣèyàn lálejò. Wọ́n kàn wá kí ni pé àwọn fẹ́ lọ bí báyìí, á gbọ́dọ̀ rí pọ̀ wá ń lù á, ojú rere mọ̀ pọ̀ o. Àwọn èèyàn kàn máa ń kígbe Abrahamu, wọ́n ewo ohun tó ná Abrahamu pọ̀. Àwọn áńgẹ́lì wá visit orílẹ̀-èdè ìlú kan, wọ́n dẹ̀ gbọ́dọ̀ Abrahamu kọjá, wọ́n dẹ̀ lọ visit ẹ̀ pé ẹja lọ rí Abrahamu o. Ah, ọlọ́mọ fẹ́ràn Abrahamu pọ̀. Wọ́n dẹ̀ dọ̀dọ̀ Abrahamu. Abrahamu náà, ẹ káàbọ̀, ẹ jókòó. Kíákíá ó ti pe ìyàwó ẹ̀ ṣe ra, ọ̀yá, ẹ ti lọ sóúnjẹ, ẹ lọ sóúnjẹ fún ọ. Ọjọ́ ẹni síra náà gbà lọ gbà mí sí látòkè wá. Ilẹ̀kùn ọmọ sífò náà, ẹ̀yin kan ẹ̀ máa lejò ṣe níjọ́ àlejò báyìí délé yín báyìí, ìyàwó yọ̀ lọ bóyá ẹni tí ó ṣe ń lóore ni ọbẹ̀ láàlásèpọ̀ yín ó fi tẹ̀bà fún náà nẹ̀, yóò wá rí ọbẹ̀ yẹn ní ma ní wáò, yóò fìfẹ́ jẹ́. Àwa pe ọkọ ẹ̀ tí bá lọ, a ní kí lè fẹ́ kí n ṣe fún yín, but àwọn ni ọ́ sórí àánú l'Abrahamu ń ṣe kiri, wọ́n ti mọ̀ lára àánú ntí ọyọ náà ti nù, because àwọn kan ìjà ìjà tán náà máa ń jà. Ìwọ ló ṣe ntí ọ̀dà, kí ló tó gbà bó ṣe ntí ọ̀dà? Tọkọtìyàwó ọmọ fàwa ọmọ pé ntí ó ṣe ọ̀dà, ọkọ rẹ̀ ọmọ bẹ̀ ọ́, ó ti mọ̀ pé ọ̀dà ọ̀dà gbẹ̀rú ni, kò dẹ̀ fẹ́ káàrà àtọmọ báwọn dá sí wàhálà. Ilé mi rẹ́ǹtì lẹ́ ń gbé, wọn náà ti bẹ̀rẹ̀. Wọn ní wọn lọ́mọ gbà wá lọ́wọ́ wọn o. Wọn ní ta ni? Wọn ní ìyá Joshua àti bàbá Joshua ní ti bẹ̀rẹ̀ o. Ah. And then ta ló ti fojú ẹ̀ gúngi? Aláàánú wo ló ti fi ibi sú? Rántí ẹ̀, send the first notice tó bá nọ́mbà ẹ̀ pé send the message sí, torí bọ́yọ̀dọ̀ ẹ̀ lọ́ọ́ padà sí o, bóyá ò ní àánú rẹ̀ kẹyìn sí wà lọ́rẹ̀ o. Mo fẹ́ kẹ́ gbàdúrà. Gbogbo ìhà tí mo ti da láàánú mi tí ò jẹ́ kí n rọ́nà lọ dòní, Olúwa, ẹ gbà mí, ẹ dáríjì mi, ẹ gbà mí, àdúrà. Àwọn míì wà tó ò lè rí mọ́, àwọn míì wà tó ò lè bá pàdé mọ́. Ẹ dáríjì mi, ẹ gbà mí o. Gbogbo àwọn olóore tí mo ti ṣe bí sí, tí mo ti sọ̀rọ̀ bí sí, Olúwa, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ gbà mí. Ìmí wà tó nọ́mbà ẹ̀ lọ́mọ, gbàdúrà kọ́ lọ́wọ́ dáríjì ọ́. Olúwa, dáríjì mi, mo dálé àwọn olóore mi, ẹ dáríjì mi, ẹ ṣàánú fún mi. Ẹ̀yin obìnrin, ẹ gbàdúrà. Sọkùnrin ló ṣe ọ́ lóore ni? Ẹ̀yin ọkùnrin ẹ náà, ẹ̀yin náà gbàdúrà. Sóbìnrin ló ṣe é lóore tẹ́ ẹ̀ dá? Lórúkọ Jésù Olúwa wa. Musa náà rẹ kò nà sókè. Bàbá, ní orúkọ Jésù. Ẹ sàmì sáwọn kan tí ì rí sànágbà ni. Àwọn náà ní. Ẹni tí ò bá lówó ńkọ́, yá yá, ẹ bá ń fọ́nú pẹpẹ tí ò bá sówó. Ó ti kárí. Bàbá, ní orúkọ Jésù. Ọlọ́run ìmọ́lẹ̀, a discover pé òkùnkùn ń bẹ lára ògo wa. Bàbá, ẹ tàn mọ́lẹ̀ sógo wa lórúkọ Jésù. Bá a ṣe ń ṣàìsàn náà yìí, ògo ọmọ wa tán fi sínú òkun, ògo aya, ògo ọkọ tán fi sínú òkùnkùn. Bá a ṣe ń ṣàṣà náà yìí, bàbá, tàn mọ́lẹ̀ sógo wa lórúkọ Jésù. Iṣẹ́ wa, àlàáfíà wa, ìgbé ayé wa, àṣeyọrí wa, àlùyọ wa tán fi sínú òkun, bá a ṣe ń ṣàṣà náà yìí, bàbá, tàn mọ́lẹ̀ rẹ síbẹ̀. Èpè tó dá sí òkùnkùn nú ayé wa, èpè rán, èpè ń tàṣẹ, Bàbá, bá a ṣe ń ṣàṣà náà yìí, Olúwa tẹ ọmọ náà ṣépè náà. Òkùnkùn ayé wọn yá jáde. Gbogbo òkùnkùn ayé wọn yá disappear. Òkùnkùn nùsẹ̀ wọn yá jáde. Òkùnkùn nùdílé wọn yá jáde. Òkùnkùn nùdílé wọn yá jáde. Òkùnkùn nù àgọ́rọ̀ wọn yá jáde. Òkùnkùn nùsẹ̀ wọn yá jáde. Òkùnkùn nù ògo wọn yá jáde. Òkùnkùn láyé ọmọ yá jáde. Láyé ọkọ yá jáde. Láyé ayé yá jáde. Òkùnkùn láàrin àwọn àtọ́rẹ́ wọn yá disappear. Ẹ làlùyọ, ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ìṣáná yẹn, tá a bá ti jáde tá a ṣe tán, wàá lọ adó bìkan bí wàá wá ṣá ògo mọ́ mi tán fi inú òkùnkùn, ògo mi, iṣẹ́ mi, ayé mi tán fi inú òkùnkùn, wọ́n wà máa ṣá. Olúwa ṣá, jẹ́ kí mọ̀lẹ́ òde bẹ̀, jẹ́ kí mọ̀lẹ́ òde bẹ̀ níta máa sinú sórí ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, Tuesday tí ń bọ̀, Ọlọ́run bá mi sọ̀rọ̀, mo ti ń preach. A ti bá ń sán bìkan bí odò yẹn, kó o tó gun òkè odò, ọ̀rọ̀ ànáwọ́ sómi yẹn báyìí, ó yẹ bọ́jú ẹ̀. Wọ́n máa ti bá ń san, wọ́n ti bá ń ṣe tó fi jẹ́ pé yóò ràn ẹ́ lọ́rùn láti fọwọ́ bù. Wọ́n fi bọ́ orí o ojú. Torí mo ṣe ń preach, Olúwa bá mi sọ̀rọ̀ pé àwọn kan wà tán da nǹkan bọ̀ lójú. Wọ́n ti gbàdúrà pé kọ́ lọ́hún mú kókò mú kókò, but omi máa ń poró náà ni. Ẹlòmíín náà tán fi sójú ẹ̀ nínú akọ́mọ́ bàálà nù pàdé. Nínú akó lórí ọmọ sá fún. Wà wá fi bọ́jú. Sọ̀rọ̀ tó bá fi bọ́jú, yóò kan ètè rẹ, yóò kan mú ẹ, yóò kan ojú ẹ. Bó ṣe fi bọ́jú báyìí, ó tún fi bọ́, yóò débi etí, tún jẹ́ débi etí. Káwọn olóore ó lè ríran rí ọ. Tó bá ti wá fi bọ́jú tán, ló tó wá gòkè odò. Ẹ̀yin tó yẹ pé bí ilẹ̀ mọ́ ń gbà wá, àwọn bàá ṣe ibìkan náà mẹ́wọ̀n. Bọ̀tẹ́ ẹ sọ̀kalẹ̀ sọ́ọ̀ náà ni. Tó dáa ti díbí pa, ẹ sọ̀kalẹ̀ sọ́hùn. So ẹ jẹ́ ká ṣe é. Ó tètè wá dé káago 9 tó lù ti bọ́jú ẹ̀. Tán bá ti ń bẹ̀rẹ̀ àdúrà láago 9 bí, kẹ́ ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Ó ṣe é ṣe kó pé mi lẹ́ẹ̀ bá pàdé mi láago 9. Màá ti dé bí láago 9. Torí màá prefer kí n lead àdúrà yẹn. Tí n bá lead àdúrà tán, wọ́n kọrin. Lẹ́yìn ìgbà yẹn tún wá padà wá. Ìbùkún ó dé báyìí lórúkọ Jésù. Ká tó gbowó rẹ̀. Ó yá, ẹ já gbowó rẹ̀ ká tó sọ̀rọ̀ ọ̀fẹ́. Owó rẹ̀, offering time.